Ilẹ̀ Yorùbá ń bì báyìí, gbogbo àwọn baálẹ̀ ni, ọba ni, láti àsìkò yìí lọ títí a máa fi ṣe Yorùbá Nation tá a gbé àsíá wa sókè báyìí, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ṣe ìpàdé security ní kíákíá. Abúlé ni, tí abúlé kan bá kéré tó lábúlé míì lẹ́gbẹ̀ẹ́, ẹ jọ̀ọ́, ẹ pera yín jọ, ẹ fọwọ́sowọ́pọ̀, kọ́ máa ní àwọn tó máa máa ṣọ́ àgbègbè láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Eléyìí ń ṣe pé èèyàn kan ló máa fẹ́ èèyàn kan lówó o. Gbogbo wa ló kù báyìí, gbogbo adẹ̀ la máa ṣiṣẹ́ sí. Everybody, gbogbo ọ̀nà tó ní kálukú mọ̀, kó bẹ̀rẹ̀ sí ìlú báyìí, torí ìyà yìí ti pọ̀ jù. Tí a bá dẹ̀ gbé ìgbésẹ̀ yìí, tí a bá ṣe mistake pẹ́rẹ́, tá a bá jẹ́ kí ó tún ká tẹ̀lé wọn rìn nǹkan fẹ́ nìyí, ìparun ni o. Kí n sòótọ́ fún yín, gbogbo tó fẹ́ ṣe pátá, gbogbo ìtókù kan fi gba gbogbo ilẹ̀ Yorùbá, kò ju ọdún 4 lọ mọ́. Ẹ má jẹ́ ká sùn o, ẹ má jẹ́ ká sùn. Ṣé mo pé wọ́n pa bí òwe bí òwe? Wọ́n ní àwọn fẹ́ ṣe Fúlàní kinní kan, wọ́n ní Fúlàní bill, àwọn fẹ́ ṣe sí 19 states, each local government. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ọ̀dọ̀ wa ń bí, àwọn fẹ́ ṣe bill waterway, èbó mi ló sọ̀rọ̀ àdá wa ń bí. Àwọn tó fẹ́ ṣe grazing route, bàbá gba grazing route, ruga, ranch, oríṣiríṣi tá a máa fi gba gbogbo ilẹ̀ pátá, tí gbogbo ọba ilẹ̀ Yorùbá máa di sẹ́ríkì, tó máa di emir, tó máa di sultan. Kò ní ṣẹlẹ̀ ṣá o, táyé máa fi parẹ́. Kò ní ṣẹlẹ̀ tí ayé máa fi parẹ́ láyé. Gbogbo àwọn tí wọ́n lálẹ́ pátá, tí wọ́n ń gbèrò ẹ̀ pátá, gbogbo omi tó bá wà lórí dáadáa yìí, gbogbo tó ń jẹ́ ìbínú Ọlọ́run á máa rọ̀ sínú ayé wọn.
Àmín, àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹ tó bá lòun gbèrò pé kí ilẹ̀ Yorùbá kó parun, nípò òun fẹ́ wá gba tí gbogbo Ọlọ́run jogún fáwọn ọmọ Yorùbá, gbogbo tó bá wà pátá, gbogbo tó ń jẹ́ ìbínú látọ̀dọ̀ Ọlọ́run á máa ràn sí gbogbo ìran wọn tí gbogbo tọ́ nìyí. Orí ọmọ Yorùbá kò lọ bẹ́ẹ̀ nikẹ́ni níbikíbi o, orí ilẹ̀ tọ́lọ̀ fún wa la wà. Ẹ̀tọ́ bá dẹ̀ wá ní ọmọ Yorùbá tó ń gba àgọ̀dù, nítorí máa bàjá pọ̀ o, àdàbí máa bàjá, àjọbí máa bàjá, ilẹ̀ máa bàjá, omi máa bàjá, Ọlọ́run máa bàjá ní gbogbo ọ̀rọ̀ Ọlọ́run máa fi bínú sí i.
Ẹ ṣé gan.
Nítorí eléyìí tí wàá pọ̀ jù, máa pa àwọn èèyàn wa káàkiri káàkiri, ó ti pọ̀ jù, òun láti dáwọ́ dúró. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹ bẹ̀rẹ̀ sí ṣe ìpàdé, ẹ̀yin youth, ẹ̀yin olórí ọ̀dọ́, ẹ̀yin olórí ọ̀dọ́ káàkiri, ẹ dìde. Kò ṣe pé èèyàn kan ló máa pè yín, kò ṣe fún Amalia abúlé kejì wọ́n ti pa wọ́n, abúlé kẹta, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ mọ́ o. Ẹ pera yín, ẹ pera yín jọ ni. Abúlé méjì, ẹ bẹ̀rẹ̀ sí pera yín jọ, bẹ̀rẹ̀ sí ṣèpàdé. Àwọn kan ló máa ṣọ́ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Gbogbo ibi tó jẹ́ àyíká igun mẹ́rẹ̀ẹ̀rin tó wọ àwọn ìlú wọ̀nyí, àwọn ìgbà communities wọ̀nyí, gbogbo ibi tó jẹ́ igun mẹ́rẹ̀ẹ̀rin ibi tó wọ̀, tẹ́ bá rí igbó tó di visibility, ní ìmọ̀kan tó pè visibility, tẹ́ ẹ̀ ní fi ríran dáadáa, ẹ jọ, ẹ̀yin ọ̀dọ́, ẹ bọ́ síbẹ̀, ẹ kóra yín jọ, ẹ ro bẹ̀, ẹ sún èyí tó bá ṣe sùn, ẹ sún, ẹ ro wọn kẹ́ lè máa rí àwọn kan, kẹ́ lè máa rí. Kò ṣe pé kẹ́ kí igbó kó jẹ́ danger ẹ̀, kó endanger yín. Ẹ má jẹ́ kí igbó endanger yín. Bàbá gbé wa lọ́nà sáwọ́ gbọ́dọ̀, ẹ má jẹ́ kí igbó kó endanger yín rárá. Ẹ ro gbogbo kó wọn yẹn, ẹ jó, ẹ bẹ̀rẹ̀ sí ṣe láti sin lọ. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ fún gbogbo everybody, àtọmọ inú ọmọ tó wà ní omi, ẹ máa bá sọ̀rọ̀ wípé àníṣe Yorùbá Nation ni, kò sí nǹkan míì mọ́ níbi tá a dé yìí, Yorùbá Nation ni o.
Eléyìí tó túmọ̀
Àtúnṣẹrú mọ́ láyé láyé, kò tún sí tó jọ. Ẹ bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí oko láti lọ dá oko, ẹ yé dá lọ mọ́, ẹ yé dá lọ mọ́. Ìjọ ní àwọn abúlé sábúlé, ẹ pera yín jọ títí a máa fi gba Yorùbá Nation. Ẹ pera yín jọ. Tí a bá fẹ́ lọ sóko, ẹ lọ sóko pẹ̀lú àwọn security, àwọn ọjà àtijọ́ wà. Ṣe bó ní ìmọ̀ tọ́nà ń fún àwọn èèyàn wa látijọ́? Ṣe bó ní ìmọ̀ tó fún wọn láti máa fi protect ara wọn? Ẹ jẹ́ káwọn bàbá yìí kán gbé jáde, kán gbé ìmọ̀ yẹn jáde. Ẹ máa lọ sóko, àwọn tó ní ìmọ̀, àwọn tó ní nǹkan, ẹ máa fi ṣọ́ àgbègbè ibi tẹ́ wà, kẹ́ lè máa kẹ́ máa ṣe oko. Ẹ má dá lọ sóko. Tó bá tiẹ̀ di kàrá ìgbéda gan, ẹ mú ọjọ́ Tó bá jẹ́ àwa 10 kan la ní oko, àbáwá márùn kan, ẹ jẹ́ ká papọ̀ gbogbo àlọ́sọ́kọ eléyìí lẹ́yìn, àlọ́sọ́kọ eléyìí lọ́la, tó àní máa rìn lẹ́yọ lẹ́yọ.